Yeah.
Wait, see, see.
Look at him, the criminal.
See what he did. Come and see the way he destroyed.
Look at Look at what he has destroyed.
ALF Yorùbá TV.
Ẹ wo àwọn oníṣẹ́ láabi ti pọ̀ láàrin wa, kílẹ̀dùmarè kó má bá wa tú àṣírí wọn síta gbangba. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí wọ́n fi wọlé òun amáṣáájú àsìkò náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìṣe wa ni láti wo kókó tí ń bẹ lórí ìwò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Àwọn náà ń wá àlàáfíà láwùjọ wa ni, ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kùnà lórí àwọn àdéhùn láti lè jẹ́ kí àlàáfíà kó jọba. Olórí àwọn bandits ló sọ èyí di mímọ̀ o lásìkò ìpàdé àlàáfíà tó wáyé ní ìpínlẹ̀ Katsina. Ẹ̀yin olùgbé ìpínlẹ̀ Kogi, ẹ ṣọ́ra o, àwọn agbébọn ti ṣe bẹ́ẹ̀ gbalẹ̀ gboko bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kwara báyìí nínú ìkọlù tuntun èyí tó ṣe bẹ́ẹ̀ tó wáyé. Lórí ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Anambra, àwọn olùdìbò ti fohùn lédè pé ètò ìdìbò tó mọ́yán lórí kò wáyé o látàrí màgòmágó láàrin àjọ elétò ìdìbò àtàwọn tó ń ṣe bẹ́ẹ̀ tán la ìbò ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbébọn náà ya bo checkpoint àwọn àjọ kọ́sítọ́ọ̀mù, wọ́n sì ṣekú pa kọ́sítọ́ọ̀mù kan nígbà tí ọ̀pọ̀ farapa ní ìpínlẹ̀ Kebbi. Ẹ má fojú di Trump o, bó bá bẹ̀rẹ̀ tán ipa yóò ní ká o. Ọmọlé ìgbìmọ̀ asòfin l'Amẹ́ríkà ló ṣe ìkìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ń bẹ ilẹ̀ yìí náà ni. A ṣàfihàn fọ́nrán tá a fi wọlé òun níbi tí ọmọ jàǹdùkú kan tó ti ṣe bẹ́ẹ̀ já wáyà ọkọ̀ olówó iyebíye láti lùtà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí bí gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti mú ròyìn wá lájẹ́ ọba alẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba bí mo ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa náà lárí gbà ní gbogbo gbà tó rè kóòrè tó ń gún wa ní kẹsẹ̀ gọ́ọ̀sán. Èdùmàrè ò ní gún wa nípa nígbà kankan. A kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, àsìkò mọ́ra ọ̀sẹ̀ tuntun. Ìsinmi aláyọ̀ lélẹ́dùmarè yóò máa fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè náà tún rè kókó lóròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù lájọ máa ṣe bẹ́ẹ̀ túṣu rẹ̀ dé ìsàlẹ̀ àpẹ. Àwa náà wá àlàáfíà láwùjọ wa, ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti kùnà lórí àdéhùn kí àlàáfíà lè jọba. Olórí àwọn báńdíìtì ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí o lásìkò ìpàdé àlàáfíà tó wáyé ní ìpínlẹ̀ Katsina lánàá tí ń ṣe ọjọ́ kẹjọ inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí. Ó ní ìpàdé àlàáfíà míì tún ṣe bẹ́ẹ̀ gbéra sọ láàrin àwọn agbébọn tó pè ní báńdíìtì ní ìpínlẹ̀ Katsina àti àwọn tọ́rọ̀ kàn níjọba ìbílẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó wájú olórí àwọn agbésùmọ̀mí báńdíìtì náà ní tó pe orúkọ ara rẹ̀ ní Sani Muhodinge, ó ní ó ṣe ìpàdé àlàáfíà ọ̀hún láàrin àwọn ọ̀rọ̀ kàn níjọba ìbílẹ̀ Charanchi àti Batagarawa èyí tó ṣe bẹ́ẹ̀ tó wáyé ní ìjọba ìbílẹ̀ Kurfi ní ìpínlẹ̀ Katsina, níbi tó ti ń ṣàlàyé nínú fọ́nrán tí ọlọ́wọ́ dá wọn tó ṣe bẹ́ẹ̀ bá wa kákalẹ̀. Ibẹ̀ ló ti sọ mímọ̀ ní èdè Haúsá wípé àwọn náà ń gbìyànjú láti jẹ́ kí àlàáfíà kó jọba ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Katsina. Oníṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà ti kùnà láti lè jẹ́ kí àlàáfíà ọ̀hún kó jọba, ó nítorí wípé wọn ò mú àdéhùn wọn ṣẹ, èyí tí kò jẹ́ kí ètò ààbò tó péye kó wà ní inú ìlú. Ó ní àìsí ètò ààbò táwọn kan fi ṣe bẹ́ẹ̀ gbégbá à ń gbé ènìyàn, à ń jẹ́ ènìyàn gbé, à ń ṣekú pe ènìyàn ló gbọ́ àwọn náà ní kẹsẹ̀ wípé ká má fi re tàwọn náà ṣe àpọ́nlé, torí mọ̀kànmọ́kàn ó náà ló yẹ nǹkan ó lè padà wá kà wọ́n ní ọjọ́ ọ̀la, ló jẹ́ káwọn náà tètè pa kìtìmọ́lẹ̀ wípé kájọ máa da orílẹ̀-èdè Nàìjíríà rú. Ó ní ṣùgbọ́n tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tá bá lè máa mú àdéhùn wọn ṣẹ lórí ètò ààbò tó péye àti ìgbáyégbádùn àwọn olùgbé ìpínlẹ̀ Katsina tó léde Nàìjíríà lápapọ̀, ó láwọn yóò jóge, àwọn yóò jẹ́ kí ogun omi. Oníṣùgbọ́n ìpàdé àlàáfíà tán ṣe yìí ó tún ti jẹ́ kí inú àwọn ọ̀rọ̀ díẹ̀ o, bẹ́ẹ̀ làwọn yóò jẹ́ kí àlàáfíà kó túbọ̀ tó máa jọba ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Katsina. Ọlọ́wọ́ bọ́tìnì wa ó bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán ọ̀hún wọlé lédè Haúsá lè ta ti tú sí èdè abínibí wa tí ń ṣe tilẹ̀ káàárọ̀ òjíire yìí.
Su ba su san ina muke ba, ba su san daga ina muke ba, amma da suka buƙaci ganin mu yau ga mu ga su, suna jin mu, suna ganin mu. Ka gane zaman lahiya da tashin hankali, to su shugabanni so su ne duka. In sun so a yi tashin hankali za a yi, in sun so a zanna lahiya za a zanna lahiya.
Mu dai ba mu da.
Ẹ káàbọ̀ padà. Àwọn olùgbé ìpínlẹ̀ Kogi, wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ya ikọ̀ ojú ní alákànfin sọrí lásìkò tá a wà yìí o, pẹ̀lú àwọn agbébọn bá tún ṣe ṣe bẹ́ẹ̀ ń gboko gba ilẹ̀ gboko lọ́wọ́ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kwara náà. Nínú ìkọlù tuntun lẹ́ni tó tún wáyé ní ìpínlẹ̀ Kogi ní agbègbè tó pè ní Ìlàfin Ìsànlú ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà ní ọjọ́ kẹjọ inú oṣù kọkànlá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 7 alẹ́ oníṣẹ̀lẹ̀ náà wáyé, níbi tó ti ṣe ní àlàyé pé àwọn agbébọn náà wọ́n ya wọ agbègbè ọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tó ti yin ìbọn fún ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyá arúgbó kan ó ní àìlera tí kò lè sàsálà fún ẹ̀mí rẹ̀, ètò sì ká mọ́ iwájú ta rẹ̀, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti jí ìyá arúgbó ọ̀hún tó ti jí gbé wọnú gbó lọ. Ìròyìn tó wá ń tẹ̀ wá lọ́wọ́ lóòrọ̀ yìí ó ní wípé wọ́n ti padà rí òkú ìyá arúgbó náà lẹ́ni tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní ẹ̀bá ọ̀nà, látàrí bí kò sí ní okun àtagbára láti rìn pẹ̀lú wọn lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tán jí gbé lọ báyìí. Báyìí ni wọ́n ṣe wá fi ìkéde náà léde wípé gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Kogi, pàtàkì jùlọ agbègbè tá pè ní Òkèdú ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà yìí, àti àwọn olùgbé ìpínlẹ̀ Kwara ní agbègbè méjì yìí, Adéwọlé Estate àti Airport Road nílùú Ìlọrin tí ṣolúlu ìpínlẹ̀ Kwara, wọ́n ní kàn ya ikọ̀ ojú ní alákànfin sọrí o, torí wípé ìrìnsí àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ó ti ń di lemọ́lemọ́ ní agbègbè náà, ṣé kójú sì mọ́ ríbi gbogbo ara náà ó ní oògùn rẹ̀. Ẹ jẹ́ ká ya ikọ̀ ojú ní alákànfin sọrí, àbúrò ò ní ṣe bẹ́ẹ̀ pọ̀dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa lórílẹ̀‐èdè yìí. Lórí ètò ìdìbò sípò gómìnà tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Anambra, àwọn olùdìbò wọn ti ṣe bẹ́ẹ̀ fi ohùn léde. Wọ́n ní màgòmágó ń bẹ nínú ètò ìdìbò ọ̀hún pẹ̀lú bí àjọ elétò ìdìbò wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ń dabarú ọ̀rọ̀ tí ètò tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ra ìbò lọ́dọ̀ àwọn ènìyàn. Lánàá òde yìí tí ń ṣe ọjọ́ kẹjọ inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, ó náà ní ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Anambra tó gbéra sọ, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan àjọ elétò ìdìbò láwọn apá ibìkan tí ètò ìdìbò ti wáyé wípé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe màgòmágó ètò ìdìbò. Bẹ́ẹ̀ náà sì tú àṣírí àwọn kan wípé wọ́n ra ìbò, wọ́n tún ta ìbò ní àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Emeka Ilokasia, èyí tó wà ní Ward 2, ìjọba ìbílẹ̀ Njikoka ní ìpínlẹ̀ ọ̀hún, tí àjọ EFCC tí wọ́n fi páńpẹ́ òfin mú, àti ènìyàn bíi tiẹ̀ tẹ́pẹ́ orúkọ tiẹ̀ ní Nwachukwu Loretta, èyí tó ń jẹ́ ẹni tó wà ní Ward 2 ní Awkuzu, ìjọba ìbílẹ̀ Òyì ní ìpínlẹ̀ ọ̀hún, àti Emuka Chukwudi ètí wọ́n fi páńpẹ́ òfin gbé ní agbègbè tó pè ní Umunachi, ìjọba ìbílẹ̀ Dunkonukofia ní ìpínlẹ̀ Anambra ọ̀hún, èyí tí àjọ EFCC tí wọ́n ní wọ́n bá wọn níbi tí wọ́n ti ń ra ìbò ta ìbò. Bẹ́ẹ̀ náà ní fọ́nrán míì ló tó ṣe bẹ́ẹ̀ tó jáde níbi tí wọ́n ti ń pín owó fún àwọn ìyá arúgbó, àgbààgbà, ọmọdé, tọkùnrin tóbìnrin, léyìí tí wọ́n ní wọ́n fi ń ra ìbò ní ọ̀dọ̀ àwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ náà tó ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan àwọn òṣìṣẹ́ elétò ìdìbò kan ní ìjọba ìbílẹ̀ Ihiala ní ìpínlẹ̀ ọ̀hún, léyìí tí wọ́n ní wọ́n ń ṣe ètò ìdìbò, bẹ́ẹ̀ ni wọn ò kó àwọn ní tí wọ́n fi ka ètò ìdìbò náà, wọn ò kó sí ibi tí wọ́n ti lọ ń kọ ìbò náà ní apá bòmíì. Fọ́nrán rẹ̀ láṣàfihàn báyìí, ètí ó máa jẹ́ àlàyé kíkún nípa ìròyìn náà.
Stop. Stop everything. Hey, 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 because Tony, Tony, Tony. Do you have your result sheet?
Why?
So they are writing the results somewhere and we are voting here.
No.
That is not proper. Why are the result sheets not here?
ALF Yorùbá TV.
What is the polling unit here? Eh? What is the who? 013 people are voting and the result sheet is somewhere else, and they are completing the result sheets there and computing the results. This is Ihiala, Amamu, Ward A. In Junior 8, the same thing is happening, and she is in charge. She's the APO. No result sheets here, and people are voting. This criminality must stop.
Yes.
So this exercise now is nonsense. The result sheet is somewhere, and they are writing the results, and you people are standing in the sun.
Ẹ káàbọ̀ padà, ìròyìn wọn tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Adébítàwí ọ̀rọ̀ ti bùṣe o. Àwọn agbébọn náà yabo checkpoint àwọn àjọ kọ́sítọ́ọ̀mù, wọ́n sì ṣekú pa kọ́sítọ́ọ̀mù kan, ọ̀pọ̀ farapa ní ìpínlẹ̀ Kebbi.
Àwọn agbébọn tí wọ́n jẹ́ ikọ̀ agbésùmọ̀mí Lakurawa ni wọ́n ṣe ìkọlù sí àwọn àjọ kọ́sítọ́ọ̀mù tán wà ní checkpoint Màjé ní ìjọba ìbílẹ̀ Bàgúdù tí ń ṣe ìpínlẹ̀ Kebbi. Gẹ́gẹ́ bọ́n ṣe fi ìròyìn náà léde wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ń gbìyànjú láti ré kọjá lọ sí ìlú tó pè ní Babana ní ìpínlẹ̀ Niger, níbi tí wọ́n ti ṣe ìkọlù sí àwọn àjọ kọ́sítọ́ọ̀mù ọ̀hún ní checkpoint wọn, èyí tí wọ́n bá wọn lójijì látòrí ọ̀kadà tí wọ́n wà tó sì ṣínà ìbọn bolẹ̀, níbi tán ti ṣekú pa kọ́sítọ́ọ̀mù kan tó tó dáná sun checkpoint ọ̀hún. Nígbà tán ní àwọn tó kù wọ́n fara gbọ́ta ìbọn, kó kálukú tó ṣe bẹ́ẹ̀ sàsálà fún ẹ̀mí rẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe múròyìn náà wá ṣáájú àsìkò yìí, ní ìlú tó pè ní Bàgúdù yìí, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jẹ́ tó jẹ́ igbákejì abẹnugan fún ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kebbi tó ti jí gbé ní ọjọ́ 31 inú oṣù kẹwàá ọdún tá a wà yìí, lẹ́yìn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí rẹ̀ kalẹ̀ padà lánàá òde yìí, kó tó di wípé ó gba ìtúsílẹ̀. Nínú ìtàn sì ṣe àfihàn wípé ìlú tó pè ní Bàgúdù yìí ní ìpínlẹ̀ Kebbi, ó ní inú fu àyàfu táwọn èèyàn bẹ̀ tí wọ́n fi ń gbé báyìí. Níṣe ni wọ́n ti rawọ́ rasẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Kebbi àtijọba orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ pé ká tètè báwọn pàkìtìmọ́lẹ̀ lórí ètò ààbò àwọn ènìyàn wọn pẹ̀lú bọ́n ṣe ń ṣekú pa àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tó tún ní ohun ìjà olóró dání tó ń pè ní àjọ kọ́sítọ́ọ̀mù. Ẹ má fojú di Trump o, bó bá bẹ̀rẹ̀ tán ipa ò ní ká mọ́ ọ́. Ọmọlé ìgbìmọ̀ asòfin l'Amẹ́ríkà ló ṣe ìkìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tó bẹ́lẹ̀ yìí. Látàrí ọ̀rọ̀ tó bẹ́ńlẹ̀ láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà yìí tí Donald Trump sọ wípé àwọn yóò ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà lórí bí wọ́n ṣe ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi, níṣẹ́ ni ọmọlé ìgbìmọ̀ asòfin Riley Moore, èyí tí ó ṣe bẹ́ẹ̀ jẹ́ alága fún ìgbìmọ̀ tó ń rí sí ìkọlù orílẹ̀-èdè Nàìjíríà tí Donald Trump tó gbé dìde, ó ní ó ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ìjọba orílẹ̀-èdè yìí, kí wọ́n tètè wá ojútùú sí ẹ̀sùn tí Donald Trump tó fi kàn wọ́n wípé wọ́n ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi. Ó nítorí pé tí Donald Trump tó bá bẹ̀rẹ̀ ìkọlù rẹ̀ tán, ipa ò ní ká. Ó ní fún ìdí èyí, ẹ má dá Trump wò, ẹ tètè wá ojútùú sí ẹ̀sùn náà kí ẹ sì ṣe bẹ́ẹ̀ ṣe tó tọ́ àti ohun tó yẹ. Ká ṣe àfihàn fọ́nrán tí ọmọ jàǹdùkú kan èyí tó ṣe bẹ́ẹ̀ já wáyà ọkọ̀ olówó iyebíye láti lùtà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nílùú Ògbómọ̀ṣọ́ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọwọ́ ti ba arákùnrin táwọn ṣe àfihàn fọ́nrán rẹ̀ yìí, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ọkọ̀ olówó iyebíye tó bàjẹ́ ní ojú òpópónà kan, ó ní ó ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti ba ọkọ̀ náà jẹ́ látàrí bó ṣe ń já àwọn wáyà inú ọkọ̀ ọ̀hún láti lùtà fáwọn ènìyàn tí wọ́n ń tà fún. Báyìí ni ọwọ́ ṣe bá níbi tí ọlọ́wọ́ dán wa tí ó ti ṣe bẹ́ẹ̀ bá fi fọ́nrán rẹ̀ wọlé tí ó mọ̀ ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa fọ́nrán náà.
Yeah.
Wait, see.
Look at him, the criminal.
See what he did. Come and see the way he destroyed.
Look at Look at what he has destroyed.
Ẹ fún mi fóònù yìí, ká fi ṣe fídíò ẹ̀.
Look at what he has destroyed.
Sir, my brother, come and video. Just make sure you can send it for him. Just video.
So a ṣe fídíò ẹ̀ pọ̀.
Video him with the vehicle and snap.
Ẹ má fídíò mi.
And snap.
No. I've taken that one.
Video him, man. Just destroy the vehicle.
Mercedes 4MATIC.
Open this side. Open am, make see this side.
Look at what he has done.
Gbogbo wáyà ẹ̀ òun ni. So 4MATIC Benz odidi mọ́tò báyìí, ó ti jí, òun ló di scatter gbogbo eléyìí o.
Look at what he has done.
Òun rèé báyìí. So
But unfortunately, luck ran against him.
Ó ní sábúkà sọ ni òun ti wá.
Video back of the Back of the car.
Ó ní ọ̀gá àwọn wà
No.
24 million. 24 million.
So if I just cut
I will.
You go just
You carry waka go.
Look at the extent he has vandalized it.
Brain box kọ́ nìyẹn.
Mo lè wá padà.
Brain box ló ti yọ lẹ̀ yẹn. Ilé nǹkan tó ń ṣe mọ́tò gbọ̀ngàn tó dá mọ́tò
Tó dá dúró.
Èní náà là ń plan láti wá.
Òní náà plan ní là ń plan ní ká tó wá ṣe.
Táwọn wá
Nísìnyí wọ́n máa bẹ̀rẹ̀ everything. Wọ́n máa bẹ̀rẹ̀ everything from the beginning.
Who are result sheet not here? Eh? Hold on. I want Tony, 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 come on. Hold on.
This is not the first time I'm doing this work. Whenever we are going, we go with our resources. I've worked in
Why is the result sheet?
When we are going, I searched my bag as the person that wanted to do.
Did you ask why?
I did not see the result sheet. I asked the SPO, he said that we should go, that he will bring it.
What is the name of the SBO?
ALF Yorùbá TV.